Èyí lohun tí Ọbásanjọ́ sọ nípa ìṣèjọba Adeleke lọ́sùn. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ti gbóṣùbà fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nitọ́ Adémọ́lá Adélékè, fún àwọn onírúurú iṣẹ́ ìdàgbàsókè tí ìjọba rẹ̀ ń ṣe. Bákan náà ni Ọbásanjọ́ rọ Adeleke láti má ṣe yẹsẹ̀ kúrò lójú ọ̀nà tó sọ ọ́ di gómìnà àwọn aráàlú. Níbi ayẹyẹ kan nílùú Yewa nípínlẹ̀ Ògùn, níbi tí Ọba Adéyẹmí Adékẹyẹ ti fi oyè Jọ̀gá Orílẹ̀ dá gómìnà Adeleke lọ́lá ni Ọbásanjọ́ ti sọ pé gómìnà náà ti ṣe kọjá ohun táwọn èèyàn rò pé ó lè ṣe. Ọbásanjọ́ ṣàpèjúwe Adeleke gẹ́gẹ́ bí ẹni tó bọ̀wọ̀ fún àwọn àgbàlagbà tó sì máa ń gba ìmọ̀ràn. Ó gbàdúrà pé kí Ọlọ́run túbọ̀ máa darí rẹ̀, kó má sì fi í sílẹ̀ nígbà kan. Nínú ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ó ṣàlàyé àjọṣe ọlọ́jọ́ pípẹ́ tó wà láàrin òun àti ìdílé Adeleke. Ó ṣàlàyé pé oyè tí wọ́n fi Adeleke jẹ ọ̀hún mú òun rántí ìgbésí ayé rere gómìnà alágbádá àkọ́kọ́ lọ́sùn, ìyẹn Sẹ́nitọ́ Isiaka Adeleke. Ó ní ayẹyẹ náà jẹ́ ìmọrírì oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run lórí ìdílé Adeleke, àti pé gẹ́gẹ́ bí ayẹyẹ náà ṣe jẹ́ àkọ́kọ́ tí òun yóò lọ lẹ́yìn ìdájọ́ ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí, inú òun dùn gan-an. Ọba Adéyẹmí tó jẹ́ olùgbàlejò wá ṣàlàyé pé Sẹ́nẹ́tọ̀ Isiaka Adétúnjì Adeleke lẹ́ni àkọ́kọ́ tó jẹ oyè ọ̀hún kí òun tó padà gbé fún Sẹ́nẹ́tọ̀ Adémọ́lá Adeleke. Nínú ọ̀rọ̀ rẹ̀, gómìnà Adeleke dúpẹ́ lọ́wọ́ kábíyèsí fún bó ṣe dá oyè náà padà sínú ìdílé àwọn. Ó sì dúpẹ́ lọ́wọ́ àwọn tó tẹ̀lé lọ síbẹ̀. Lára àwọn tó tẹ̀lé Adeleke lọ síbi ayẹyẹ náà ni Yèyélúwà Dúpẹ́ Adeleke Sanni, Ọmọọba Kọ́lá Adéwùsì tó jẹ́ igbákejì gómìnà, Ọ̀nàrẹ́bù Adéwálé Ẹgbẹ́dùn tó jẹ́ olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin, àtàwọn èèyàn jàǹkànjàǹkàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.